Máa kí yín kú dédé ìwòyí o níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì BBC News Yorùbá. Ní ilé kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàjà, ibẹ̀ náà ni a wà. Ní ilé kábíyèsí tó wà ní ìlú Ìjẹ̀bú Òde, ibẹ̀ ni a wà báyìí tí a ti ń fẹ́ sọ bí gbogbo nǹkan ṣe ń lọ sí láti fi wọ̀nyí. Oríṣiríṣi àwọn ìkan ìlú jákèjádò ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà níbí láti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n gbéṣẹ̀ lẹ́nu àná yìí. Ìlú Ìjẹ̀bú Òde la wà ní ìpínlẹ̀ Ògùn. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń wá ṣe ìkẹ́dùn, tí wọ́n ti ń fi bí kábíyèsí ṣe rí nígbà ayé wọn ni wọ́n ti ń fi sílẹ̀.
Okay.
Inú
Mr. Cole, àbí?
Kábíyèsí, inú ilé kábíyèsí ni a wà báyìí nígbà tí wọ́n wà ní ayé kó tó di pé wọ́n gbéṣẹ̀. Lára àwọn ibi tí wọ́n ń lò sí rèé nígbà ayé wọn. Lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a wà, níbi tí a ti wà ní ilé àdáni ti kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú Òde tí wọ́n wàjà lẹ́nu àná yìí. Oríṣiríṣi àwọn èèyàn, àwọn ìkan ìkan ni wọ́n ti ń wá sí ibí báyìí láti wá bá àwọn mọ̀lẹ́bí kábíyèsí kẹ́dùn. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, arábìnrin Noimot Salako Oyèdélé àti àwọn ikọ̀ ìṣèjọba ìpínlẹ̀ Ògùn míì ní ẹsẹ̀ wọn ti pé síbí. Àwọn èèyàn káàkiri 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 ní àgbáńláyé, àwọn náà ti wà ní ibi tí a wà yìí. Ṣùgbọ́n kó tó di wípé kábíyèsí wàjà, inú ilé tí wọ́n máa ń lò sí nígbà ayé wọn ò ní à ń ṣe àfihàn tí ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí jẹ́ bí àgbàlá tàbí ká sọ wípé inú ilé tí kábíyèsí máa ń gbàlejò tí wọn ò bá sí ní ààfin ò ní ibi tí a wà yìí. Ní gbogbo tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì BBC News Yorùbá ò ní ẹ̀ ń wò wá lójú ìwòran yìí. Níbi tá a wà yìí ní ìlú Ìjẹ̀bú Òde, ní ilé kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tí wọ́n wàjà lẹ́nu àná yìí. Inú yàrá ìgbàlejò wọn, ibẹ̀ ni a wà báyìí tí à ń fi bí ohun gbogbo bí ó ṣe ń lọ sí. Níta, àwọn èèyàn káàkiri àgbáńlá ayé wọ́n ti wà láti orí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Noimot Salako Oyèdélé àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì.
Ètò ìsìnkú kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀. Ètò ìsìnkú náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nígbà tí wọ́n ti gbé kábíyèsí dé. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ni wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú náà ní ìlànà ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bí a ti ṣe fi tó yín létí tẹ́lẹ̀, ọ̀kan òjọ̀kan àwọn lórúkọ lórúkọ ni wọ́n ti wà ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde ń bíbá.
Lẹ́ẹ̀kan sí i, níbi gbogbo tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá òní a ti ń jábọ̀ bí nǹkan ṣe rí láti ìlú Ìjẹ̀bú Òde, níbi tí a ti ń ṣe ìdárò kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú tí wọ́n gbéṣẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti wà níbí báyìí pẹ̀lú wa. Ilé àdáni kábíyèsí tí ó wà ní ìlú Ìjẹ̀bú Òde, ibẹ̀ ni a wà báyìí. Àwòrán àwọn oríṣiríṣi àwọn ládéládé tí wọ́n wá kẹ́dùn pẹ̀lú kábíyèsí tó wàjà òun ni à ń wò lójú ìwòran yìí.
Ẹ̀yin èèyàn wa nílé, bí ohun gbogbo ṣe ń lọ sí ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde, òun náà ni ẹ ṣì ń wò lójú ìwòran yín ní ìkànnì BBC News Yorùbá. Wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú nílànà ẹ̀sìn Islam fún kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí ó wàjà. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a dáni dúró díẹ̀ náà, tí nǹkan bá tún ṣe ń lọ sí, a ó padà láti máa sọ bó bá ṣe ń rí fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, bí ẹ ti ṣe ń wò wá.
Lẹ́ẹ̀kan sí i, níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá, bẹ́ẹ̀ ni a ti ń fi gbogbo ohun tó ń lọ ní Ìjẹ̀bú Òde wọ̀nyí, níbi tí a ti ń ṣe ìdárò kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú Òde.
Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ẹ̀ ń wò lójú ìwòran yìí ni kábíyèsí Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wà. Wọ́n fẹ́ gbé wọn bọ́ sílẹ̀ nísìnyí láti lè jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára. Bí ó bá ṣe ń lọ sí, á túbọ̀ máa tún fi tó yín létí lẹ́yìn tí a bá dákẹ́ díẹ̀. Ẹ ṣé púpọ̀.
Níbikíbi tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a wà tí a ti ń jábọ̀ bí ohun gbogbo ṣe lọ sí ní ilé kábíyèsí ọba Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n gbéṣẹ̀ lẹ́nu àná yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti wà níbí láti kẹ́dùn pẹ̀lú kábíyèsí. Àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ tí ń darapọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí láti wá fi Sílẹ̀ fún kábíyèsí. Lára wọn la ti rí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Noimot Salako Oyèdélé, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn olóyè jàǹkànjàǹkàn ní ìlú Ìjẹ̀bú Òde ni àwọn náà ti pèsè síbí láti darapọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí kábíyèsí láti bá wọn fi ìṣe ìkẹ́dùn. Ní ilé kábíyèsí tó jẹ́ ilé àdàkọ wọn ní a wà, eléyìí tó wà ní ìlú Ìjẹ̀bú Òde. Àwòrán kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà òun ni ẹ̀ ń wò lójú fọ́nrán yín yẹn nígbà tí wọ́n tán nawọ́ wọn sókè lásìkò tí wọ́n fẹ́ di ọba.
Ẹ̀yin èèyàn wa ní gbogbo tẹ́ ti ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì BBC News Yorùbá òun ni a ti ń kàn sí yín níbi ètò ìsìnkú kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tí wọ́n wàjà. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí yín. Kábíyèsí náà ni ẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí. Ìgbẹ̀bà la wà nílùú Ìjẹ̀bú Òde níbi ètò ìsìnkú kábíyèsí nílànà ẹ̀sìn
Lẹ́ẹ̀kan sí i, níbi gbogbo tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a ti ń kàn sí yín láti ìlú Ìjẹ̀bú Òde níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ti ìdárò kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú Òde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti wà pẹ̀lú ọ̀gbẹ́ni ọjà, olóyè Sanni Kúkú. Ẹ kú àtẹ̀mọ́ra sà. Àwọn èèyàn fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ lára ohun ìkẹ́dùn fún kábíyèsí ọba Àwùjalẹ̀ tí wọ́n gbéṣẹ̀ lánàá yìí.
Kábíyèsí ti wàjà, òkú kábíyèsí sí ó sì wà nítorí ó ti fi àpẹẹrẹ sílẹ̀, ó ti jẹ́ ká mọ̀ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. Bàbá ti lè tẹ̀lé gbogbo nǹkan tó ti ṣe, Ìjẹ̀bú ó máa lọ sókè sí i. Bó ṣe mọ̀ kábíyèsí, ẹni tó ń sọ òótọ́ ni, ẹni tó yẹ pé kò dẹ̀ bẹ́ẹ̀ ni kankan jí owó olówó rí, gbogbo owó tó ní ó ṣiṣẹ́ ẹ̀ ni. Ó dẹ̀ fi yẹn ṣe àpẹẹrẹ fún gbogbo àwa tá ń bọ̀ lẹ́yìn pé èèyàn ò lè torí pé ó fẹ́ dolówó kó máa ṣe gbogbo ìṣekúṣe táwọn èèyàn púpọ̀ nílùú yìí ṣe. So nígbà tá a gbọ́ pé ó ti lọ bá àwọn bàbá ẹ̀, àwọn ancestors ẹ̀ lọ́run, ó dùn wá gan-an. Bàtà tó tó wá tó wò, a rí pé tí èèyàn bá ti lé 91 tó dẹ̀ ti wà lórí oyè fún 65 years,
BBC News
ká máa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. So èyí tá à ń ṣe lónìí sí kì í ṣe pé
ní Ìjẹ̀bú Òde
inú wa ń dùn ló ti kú, but kì í ṣe inú wa ń dùn pé Ọlọ́run fún wa ní
kábíyèsí Káyọ̀dé Àwùjalẹ̀. Ètò ìsìnkú náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nígbà tí wọ́n ti gbé kábíyèsí dé.
tó jẹ́ pé
Àwọn ẹlẹ́sìn àwọn ni wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú náà ní ìlànà ẹ̀sìn Islam.
kò sí nǹkan tó fọwọ́ sí tí ò di wúrà. So èyí tá à ń sọ ni so àwọn táwa ń bí ìsìn ṣe là ń gbàdúrà pé káwa náà tiẹ̀ lè ṣe díẹ̀ nínú nǹkan tó ń ṣe.
Lórúkọ ni wọ́n ti wà ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde ń bí báyìí.
Òun dẹ̀ rèé, ẹnìkan tí ò kọ́ kú kò kọ́ gbogbo àwọn tó gbogbo nǹkan tá à ń ṣe ń bí ìsìn, ó ń rí wa, ó máa rẹ́rìn-ín pé òun fi ayé tó dá sílẹ̀. Kò máa ní anything tó máa
Kí lẹ rò pé àwọn èèyàn máa, àwọn ọmọ Ìjẹ̀bú, kí lẹ rò pé wọ́n máa ṣàfẹ́rí jù nínú kábíyèsí? Kí lẹ rò pé wọ́n máa ṣàfẹ́rí jù? Lọ́dọọdún ni wọ́n máa ń ṣayẹyẹ ọdún ojúde ọba. Ẹ̀hẹn, lára ẹ̀ ni àwọn nǹkan tó mọ kábíyèsí mọ̀. Bí kábíyèsí ṣe wá gbéṣẹ̀ yìí, kí lẹ rò pé àwọn ará Ìjẹ̀bú Òde wọn àti gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde lápapọ̀ káàkiri ilẹ̀ àgbáńláyé, kí lẹ rò pé wọ́n máa ṣàfẹ́rí jù lára kábíyèsí yàtọ̀ sí yẹn?
Èyí tó máa ṣe, tó máa fẹ́ rí, tó máa rí jù ní ìwà ẹ̀. Bó dẹ̀ ṣe kó àwọn èèyàn jọ, bó ṣe sọ Ìjẹ̀bú di ìlú tó jẹ́ pé gbogbo ayé ló gbọ́, ó gbé wa sórí map lóríṣiríṣi ọ̀nà. Ní ìlú Nàìjíríà yìí, tó máa ń sọ̀rọ̀ àwọn ọba tó jẹ́ pé wọ́n ní conscience, wọ́n ní nǹkan táwọn òyìnbó ń pè ní integrity, ó máa pẹ̀lú wọn.
Wọ́n ní ìkànnì BBC News Yorùbá lẹ́wà gómìnà.
Ìyẹn lè jẹ́ kó ẹni tó bá jẹ́ ọba tó dẹ̀ ní ẹ̀, ó mì pé àwọn tó wà, àwọn èèyàn ẹ̀, àwọn náà ní irú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn number one. Number two, ó bẹ̀rẹ̀ kíní kan tó ń pè ní poverty alleviation. Ó ti jẹ́ káwọn Ìjẹ̀bú, àwọn tó jẹ́ pé mẹ̀kúnnù ni wọ́n, wọ́n ti di ẹni tó ti di bọ̀rọ̀kìnní, èyí tí ò di bọ̀rọ̀kìnní ó ti dọlọ́rọ̀. Ìyẹn wà níbẹ̀. Ká má wàá sọ nípa ojúde ọba tó sọ yẹn. Ojúde ó ti jẹ́ kí gbogbo ayé láti bí dé Japan, dé Amẹ́ríkà jẹ́ kó mọ̀ bí Ìjẹ̀bú ṣe rí. Ó dẹ̀ ṣe, kì í ṣe pé ó ṣe níjọ́ kan náà, díẹ̀ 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 ló fi ṣe.
Ẹ̀yin èèyàn wa nílé, bí ohun gbogbo ṣe ń lọ sí ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde, òun náà ni ẹ ṣì ń wò lójú ìwòran yín ní ìkànnì BBC News Yorùbá.
Tó wá di pé BBC ti ó di ẹni tó ń bá wa sọ̀rọ̀. CNN di ẹni tó ń bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn tẹlifíṣàn Nàìjíríà ló wà níbí.
Wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú nílànà ẹ̀sìn Islam fún kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí ó wàjà.
Gbogbo wọn ló ń gbọ́ nípa Ìjẹ̀bú. Tó bá gbọ́ nípa Ìjẹ̀bú, á rò pé London ni tàbí New York. Ara nǹkan tó fi sílẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tó dáa tó pé èèyàn fi nǹkan tó dá sílẹ̀, wọ́n fi máa rántí ẹ̀.
Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a dánu dúró díẹ̀ náà, tí nǹkan bá tún ṣe ń lọ sí, a ó padà
Ẹ ṣé púpọ̀,
Ẹ ṣé.
láti máa sọ bó bá ṣe ń rí fún wa.
ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa, bí ẹ ti ṣe ń wò wá.
Ọ̀kan lára àwọn olóyè kábíyèsí, olóyè Sànní Kúkù, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán nísìnyí. Wọ́n sọ bí àwọn ọmọ bíbí Ìjẹ̀bú bí wọ́n ṣe máa jẹ̀ràn kábíyèsí àti bí gbogbo ohun mèremère tí kábíyèsí ti ṣe sílẹ̀ bí kò ṣe ní parun. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a wà tí a ti ń kàn sí yín. A wà nílé kábíyèsí ọba Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n wàjà, níbi tí oríṣiríṣi àwọn èèyàn ti ń darapọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí láti wá bá wọn kẹ́dùn. Lójú ìwòran yín yẹn, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ògùn, àwọn náà ni ẹ̀ ń wò ní ojú ìwòran yín.
Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ẹ̀ ń wò lójú ìwòran yín ni kábíyèsí Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wọ́n fẹ́ gbé wọn sílẹ̀ nísìnyí láti lè jẹ́ kí àwọn mùsùlùmí.
Mọ́mí, ẹ káàsán mà. Ìkànnì BBC News Yorùbá ni a ti ń bá yín sọ̀rọ̀. Àwọn èèyàn ń wò yín káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin náà pẹ̀lú àwọn tó wá darapọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí kábíyèsí láti kẹ́dùn pẹ̀lú wọn. Mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín káwọn èèyàn tún lè mọ̀ yín dáadáa sí i. Kẹ́ ẹ lè dẹ̀ sọ àwọn nǹkan tí ẹ máa jẹ̀rán tí nígbà tí kábíyèsí gbéṣẹ́ yìí.
Orúkọ mi ni Ìyáàfin Yétúndé Ọ̀nànúgà, former Deputy Governor of the state. Èní yìí ṣe là ń kẹ́dùn kábíyèsí wa. Bàbá tí ó jẹ́ pé ó lo ọdún 65, 75 ní orí ìtẹ́ bàbá wọn. Mi rò pé ọba kan sì lè tó ọdún tí à ń sọ yìí. Lóòótọ́, Bàbá wa dàgbà, ṣùgbọ́n kò sẹ́ni tí ó fẹ́ kí bàbá ẹ̀ kó lọ, torí bàbá gbogbo ọmọ Ìjẹ̀bú ni bàbá wa nílé lóko. A dẹ̀ ń dárò wọn lénìí. Nítorí náà la ṣe rí gbogbo èrò rẹpẹtẹ, àwọn tó ti dé, àwọn tó jẹ́ pé a tún ṣì ń retí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá. Bàbá wa jẹ́ èèyàn kan tó jẹ́, kábíyèsí jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kó gbogbo ọmọdé àti àgbà mọ́ra ní Ìjẹ̀bú. Wọ́n dẹ̀ ti ṣe oríṣiríṣi iṣẹ́ rere sí ilẹ̀ Ìjẹ̀bú tó jẹ́ pé lénìí yìí a máa fi máa rántí wọn. A dẹ̀ sì máa máa fi jẹ́ pé àní jẹ́ kí àwọn iṣẹ́ tí wọ́n ṣe yìí kí ó bàjẹ́ láìláì. A dẹ̀ ní nítorí náà ni àwa ṣe kó jọ pẹ̀lú gbogbo, darapọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa láti rí pé a ṣe ẹ̀yẹ ìkẹyìn tí ó dáa fún wọn.
Ẹ ṣé púpọ̀ mọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí káwọn èèyàn tún lè mọ̀.
Orúkọ mi ni Ìyáàfin Yétúndé Ọ̀nànúgà, former deputy governor of Ogun State.
Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá òun ni a wà. Mo ti wà pẹ̀lú akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn. Ìkànnì BBC News Yorùbá ni ẹ wà. Mo fẹ́ kí ẹ bá wa sọ gẹ́gẹ́ bí ẹ̀yin jẹ́ aṣojú ìjọba ìpínlẹ̀ Ògùn. Kí ni àwọn ohun mèremère tí ẹ rí pé ẹ máa jẹ̀rán, tí ìpínlẹ̀ Ògùn máa jẹ̀rán látara bí kábíyèsí ṣe gbéṣẹ̀ yìí?
Èmi rò pé bí kábíyèsí jẹ́ ènìyàn tó jẹ́ pé ó ti fi ọkàn gbogbo Ìjẹ̀bú balẹ̀ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, òun dúró gbámúgbámú lẹ́yìn àwọn ọjà. Kò dẹ̀ wá ṣe Ìjẹ̀bú nìkan, all over the country, nítorí pé àgbà bí wọn ó ṣọ̀wọ́n. Wọ́n tún wá jẹ́ aláyélúwà, aláyélúwà tó lè pàṣẹ kí gbogbo ìlú mìtìtì. Wọ́n ṣe ń pè wọ́n ní òrìṣà Ìjẹ̀bú. Gbogbo wa la gbọ́n ta bá wọn ń bẹ̀. Ní gbogbo ayé wa, ní gbogbo ayé tí a ti gbé, a tí mọ ọba méjì nínú àwa tá jẹ́ Sàwáwù ní báyìí. A tí mọ ọba méjì ju kábíyèsí lọ. So àwa ní ó ṣe kàyéfì jù fún ẹni tó jẹ́ pé tó bá sùn ó wà níbẹ̀, tó bá jí ó wà níbẹ̀, tó bá lọ ó wà níbẹ̀, tó bá bọ̀ wá bá níbẹ̀. Ó lè fún wa láti fà wọnú pé kábíyèsí ti wàjà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a mọ̀ wípé èyí tó ń ṣe sílẹ̀ ó tó ìgbésí ayé èèyàn mẹ́wàá wọ́n ti gbé sí ẹnu kan tó ti ṣe sílẹ̀. Mi ì dẹ̀ rò pé kábíyèsí kankan tó wà tí ó lókìkí tó kábíyèsí. Àdúrà wa ni pé k'Ọlọ́run bá wa fún wọn ní àlùjánnà Firdausi. Ṣùgbọ́n àwa tá à ń bọ̀ lẹ́yìn wọn náà, gbogbo òògùn kò sẹ́ni tí ò ní farapa nínú ẹ̀. Torí ta la fẹ́ fi ọkàn tán, ta ni olùbánidárò, ta la fẹ́ lọ fẹjọ́ sùn. Ọlọ́run náà nínú àánú ẹ̀ á fún wa ní ẹni tó máa gbé ẹsẹ̀ lẹ́yìn wọn tó jẹ́ pé wọ́n ṣe ṣé yẹn síbẹ̀ yẹn, bàtà yẹn á ro onítọ̀hún lẹ́sẹ̀, á lè tún gbé wa síwájú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kó wa jẹ, wọ́n dẹ̀ ti kó wa débi tó jẹ́ pé ẹ̀rù ò lè bá anybody mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá a dárúkọ yín fún àwọn èèyàn àti bẹ́ẹ̀ ṣe jẹ́.
Èmi jẹ́ Ọlátòkúnbọ̀ Àlàbí, ọ̀rẹ́ àgbà
Ìlú Ìgbẹ̀bà ni a wà ní Ìjẹ̀bú Òde níbi ètò ìsìnkú kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà
nílẹ̀ Ìjẹ̀bú State.
Ẹ ṣé púpọ̀.
Àwùjalẹ̀.
Ẹ̀yin èèyàn wa káàkiri níbi gbogbo tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni ẹ ti ń wò wá.
Ètò ìsìnkú náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nígbà tí wọ́n ti gbé kábíyèsí dé. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí àwọn ni wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú náà ní ìlànà ti Islam.
Ìlú Ìjẹ̀bú Òde la wà ní ilé kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú Òde tí wọ́n gbéṣẹ̀.
Gẹ́gẹ́ bí a ti ṣe fi tó yín létí tẹ́lẹ̀, ọ̀kan-ò-jọ̀kan àwọn lórúkọ lórúkọ wọ́n ti wà ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde ń bì báyìí.
A darapọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn àti àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n wá bá wọn kẹ́dùn ní ilé wọn tó wà ní ìlú Ìjẹ̀bú Òde. Bí nǹkan bá tún ṣe ń lọ sí nígbà tí ètò míì bá tún bẹ̀rẹ̀, a máa fi sí ojú ìwòran yín náà.
A lọ, a sì padà láìpẹ́. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń wò wá.
Ẹ̀yin èèyàn wa ní gbogbo tẹ́ tí ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì BBC News Yorùbá ó ní a ti ń kàn sí yín níbi ètò ìsìnkú kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tí wọ́n wàjà. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí yín. Òkú kábíyèsí náà ni ẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí. Ìgbẹ̀bà la wà nílùú Ìjẹ̀bú Òde níbi ètò ìsìnkú kábíyèsí nílànà ẹ̀sìn Islam.
Coordinator ní kẹ́ ṣe fídíò yẹn.
Mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe.
Ẹ ti send ẹ̀ sí wọn. Ó yá, ẹ lọ síwájú, ẹ máa take fídíò yẹn pẹ̀lú everybody. Ẹ take fídíò yẹn, ẹ send ẹ̀ sí wọn. Ẹ lọ síwájú, ẹ lọ síwájú. Yes, Mr. Man, ah. Hello.
Ẹ ṣojú yín kúrú bẹ́ẹ̀ ṣe fáyìn ló dáa o. Tẹ́ bá ti ṣe jẹ́ kójú yín rọ̀ á lè jà.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a ti ń kàn sí yín níbi ètò ìsìnkú kábíyèsí ọba Àwùjalẹ̀. Ibẹ̀ la wà nílùú Ìjẹ̀bú Òde.
Ee, ọ̀dà.
Ẹ̀gbọ́n pa sẹ́yìn.
Èèyàn wa káàkiri àgbáńlá ayé ní gbogbo tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá ni ẹ ti ń wò wá. Ìlú Ìgbẹ̀bà ni a wà ní Ìjẹ̀bú Òde níbi ètò ìsìnkú kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀. Ètò ìsìnkú náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nígbà tí wọ́n ti gbé kábíyèsí dé. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ni wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú náà ní ìlànà ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bí a ti ṣe fi tó yín létí tẹ́lẹ̀, ọ̀kan òjọ̀kan àwọn lórúkọ lórúkọ ni wọ́n ti wà ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde ń bì báyìí.
Make you snap it, snap it, snap it.
Wọ́n ní ìkànnì BBC News Yorùbá lẹ́wà gómìnà. Ẹ̀yin èèyàn wa nílé, bí ohun gbogbo ṣe ń lọ sí ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde, òun náà ni ẹ ṣì ń wò lójú ìwòran yín ní ìkànnì BBC News Yorùbá. Wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú nílànà ẹ̀sìn Islam fún kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí ó wàjà. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a dánu dúró díẹ̀ ná, tí nǹkan bá tún ṣe ń lọ sí, a ó padà láti máa sọ bó bá ṣe ń rí fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, bí ẹ ti ṣe ń wò wá.
Ẹ kó kíní kúrò jáde jẹjẹ kan ráyè kí.
Tó ń bá mi tọ́jú bọ̀dá tó.
Ẹ̀wọ̀n cash! Ẹ̀wọ̀n cash!
It's clear, don't worry. It's clear. Nobody, once they make the way, they start getting we need to. Okay. It's very simple. It's very simple.
Inú ọkọ̀ bọ̀gìnì yìí ni kábíyèsí wà. Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ẹ̀ ń wò lójú ìwòran yìí ni òkú kábíyèsí Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wà. Wọ́n fẹ́ gbé wọn bọ́ sílẹ̀ nísìnyí láti lè jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára. Bí ó bá ṣe ń lọ sí, á túbọ̀ máa tún fi tó yín létí.
lẹ́yìn tí a bá dákẹ́ díẹ̀. Ẹ ṣé púpọ̀.